Ò mọ tí mo dé tí mo wá gbalẹ̀ sí zoo. This is zoological garden.
Àti ẹ̀rọ pé síkì ni ò jẹ́ bọ́ọ̀lẹ̀ pé bí wọ́n fún yín lómi ni ò jẹ́ lè wá sí mítìnì ni.
Àwọn ń kó ẹ ní wọ́n sì kì lọ́yọ̀ọ́.
Èmi?
Yes.
Kò ní yẹ yín.
Á dáa fún yín. Oṣooṣù mo fẹ́ àgbo olé mi, ìyá sanwó insurance, ìyá máa sanwó omi, ìyá máa sanwó iná.
Na ogun na go kill you.
Shut up.
Order! Arise! Come!
Ó ní education is very very important in human life.
Kì í ṣe pé mi ò lè kà á, àmọ́ bí mo ti ń wo yìí, gbogbo rẹ̀ kò jápọ̀ lójú mi.
Ẹ bá mi kìlọ̀ fún ọmọ yín torí máa tẹsẹ̀ ẹlẹ́bọ̀ fún ọ.
Máa wọ yín o, àìṣe máa pọ̀ wọ́n láṣẹ́wó for what?
Im pikin name na Kofo, she na Oshi.
Ìyẹn ìran rẹ ló lò sí lùkúlùkù la gbé ọ lọ.
Illiterate ni you, you are a bastard.
A ti lọ, a ti dé ẹni orí yọ, ó dìlé o, ó yá yóò sobi. Bàbá tíṣà, ó má padà jó sobi, ó má padà jó sobi.
Bẹ́ẹ̀ gba rọ́bìṣì rárá rárá bó tilẹ̀ wù kó kéré mọ́, ìgbẹ́ ẹ̀ náà wá sọ mí di màmá kòfòṣì.
Màmá kòfòṣì.
Mo lè lọ.
Àyàmú láti yìí.